Ó ní awuyewuye kan tó ti ń jà ràìnràìn láti ọdún tó ti pẹ́ nípa wípé ta ló kọ́kọ́ produce fíìmù àkọ́kọ́ sórí home video láàrin àwọn àgbààgbà òṣèré méjì yìí, bàbá wa Adé Ajíbóyè tí gbogbo èèyàn mọ̀ sí Big Abbas àti olóògbé Àlàdé Àròmírẹ́. Ó wù mí láti ṣe fídíò lórí topic yẹn. I tried as much as I could. Mo get in touch pẹ̀lú àwọn àgbààgbà òṣèré kan nínú àwọn ẹgbẹ́ òṣèré méjèèjì, ìyẹn ANTP àti TAMPAN, láti béèrè wípé gẹ́gẹ́ bí àgbà, ta ni wọ́n rò wípé ó kọ́kọ́ ṣe fíìmù àkọ́kọ́ sórí home video, ìyẹn VHS. Ṣe mọ̀ wípé nígbà tí iṣẹ́ tíátà tó bẹ̀rẹ̀ ní Nàìjíríà, àrìnjó ló fi bẹ̀rẹ̀. Àwọn bàbá yẹn máa ń gbé fíìmù kiri àwọn school lọ show ní oríṣiríṣi ibi tí wọ́n ń pè ní travelling theatre. Orí stage náà dẹ̀ ti ń ṣe. Adé Afọláyan, ìyẹn Adé Love, ló kọ́kọ́ lajú àwọn òṣèré Yorùbá tó kù wípé dípò ká máa lọ perform lórí stage, a lè ya kinní yìí pẹ̀lú celluloid tá a dẹ̀ máa máa show káàkiri ilé sinimá. Although kì í ṣe Adé Love náà ló kọ́kọ́ ṣe first film tí wọ́n lọ ń wò ní sinimá. I think it was Ọlá Balógun tó kọ́kọ́ ṣe Àjàní Ògún tó dẹ̀ feature Adé Love. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Adé Love ti kópa nínú Àjàní Ògún, lòun náà wá ronú in that direction, ló kọ́kọ́ ṣe first cinema film tiẹ̀ tí wọ́n title ní Ìjà Òmìnira. Ìyẹn ló wá lajú gbogbo àwọn òṣèré Yorùbá tó kù náà táwọn náà fi ń ya fíìmù. Ìyẹn ni wọ́n ń ṣe títí lọ di bíi 1984 85. Ṣùgbọ́n problem kan tó wà pẹ̀lú fíìmù tí wọ́n ń yà pẹ̀lú celluloid tí wọ́n lọ ń show ní sinimá ni wípé owó yẹn ti pọ̀ jù, ìyẹn owó tí wọ́n ń lò láti fi yà á nígbà yẹn, àti wípé lẹ́yìn tí wọ́n bá yà á tán, wọ́n ṣẹ̀ máa need láti gbé travel out of the country, torí ibi tí wọ́n ti ń fọ́ kò sí ní Nàìjíríà. So owó yẹn pọ̀ gan. Díẹ̀ nínú àwọn òṣèré wa nígbà yẹn ni wọ́n lè afford láti ya fíìmù tí wọ́n á máa lọ show ní sinimá. Ìyẹn ló wá mú kí àwọn kan rò wípé dípò ká máa ná owó tó pọ̀ tó báyìí láti ya fíìmù, kí ló dé tá a kúkú lè try video camera? Now, information tá a get ni wípé the first film shot with video camera tí wọ́n ń pè ní home video, tí wọ́n yà pẹ̀lú video camera tí wọ́n á dà sórí VHS fáǹfààní àwọn èèyàn láti máa wò nínú ilé, òun ni fíìmù Adé Ajíbóyè tí wọ́n yà ní 1988 tí wọ́n pe title ẹ̀ ní Ṣóńṣó Méjì. But there is another version of the story tí yẹn náà ń sọ wípé Àlàdé Arómirẹ́ ló kọ́kọ́ ya first video film ní Nàìjíríà. Wọ́n ní Àlàdé Arómirẹ́ yà ní 1989, but nígbà tí wọ́n wá ń try láti figure out ohun tó ṣẹlẹ̀, nínú interview kan ni wọ́n ní Àlàdé Arómirẹ́ sọ wípé 1986 actually lòun ti kọ́kọ́ ya first home video tó pè ní Ẹkùn. Ó ní ṣùgbọ́n òun ní problem pẹ̀lú àwọn censors board because wọ́n approve ẹ̀ nígbà yẹn wípé irú style wo nìyí láti lọ fi ẹ mọ̀, being the first time, it has never happened, láti wá fi kámẹ́rà tí wọ́n ń gbé séjìká láti fi ya fíìmù, pé ẹ fẹ́ bà film industry yìí jẹ́ ni. Wọ́n náwọn censors board wọn ò kọ́kọ́ approve ẹ̀. According to article tí mo kà, ẹni yẹn sọ wípé wọ́n interview Àlàdé Arómirẹ́, bó sọ wípé 1986 lòun ti yà á, but 1989 ló tó release ẹ̀. Meanwhile, Adé Ajíbóyè, Big Abbas, ti kọ́kọ́ release tiẹ̀ tó pè ní Ṣóńṣó Méjì ní 1988. So it is safe to say both Adé Ajíbóyè, Big Abbas, and Aládé Arómirẹ́, wípé àwọn méjèèjì ni wọ́n kọ́kọ́ ya first home video ní Nàìjíríà, because tá a bá ní ká wò, ẹni tó ti ya tiẹ̀ láti 1986 tí kò jáde until 1989, a máa prove wípé òun lòun kọ́kọ́ yà á. Ṣùgbọ́n ẹni títí ẹ̀ kọ́kọ́ jáde ní 1988, òun náà máa prove pé òun lòun kọ́kọ́ gbé jáde. And more so, nígbà tí olóògbé Àlàdé Arómirẹ́ tóun ò sí láyé mọ́, tó jẹ́ bàbá wa Big Abbas, àwọn ṣì wà láyé. Mo try láti reach out sí Big Abbas, a jọ sọ̀rọ̀ lórí phone. Bàbá wà very diplomatic about it. Mo sense wípé torí wípé Àlàdé Arómirẹ́ fúnra ẹ̀ ò sí láyé mọ́, so báwo lèèyàn ṣe máa bá ẹni tí kò sí láyé mọ́ Compete pé èmi mo kọ́kọ́ ṣe kínní, kì í ṣe wọ. He was very diplomatic about it, but findings tèmi ṣe ni wípé Aládé Arómirẹ́ ló kọ́kọ́ yà ní 1986, although kò jáde until 1989. So kí ti Aládé Arómirẹ́ tó jáde yẹn, bàbá wa Adé Ajíbóyè Big Abbas ti ya tiwọn, wọ́n dẹ̀ release ẹ̀ ní 1988. I'm not saying my finding is 100% accurate. Tí ẹ̀yin náà bá ní information tó yàtọ̀ sí eléyìí tí mo sọ yìí, you can as well drop it bóyá lábẹ́ comment section fídíò yìí, torí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ní film industry tí mo rò wípé ó yẹ kí wọ́n lè sọ ní pàtó, all of them are also trying to be diplomatic about it. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí àgbàlagbà, wọn ò ní fẹ́ ṣe A, wọn ò ní fẹ́ ṣe B, wọn ò ní fẹ́ sọ wípé ẹni báyìí ló kọ́kọ́ yà, kẹ́nìkejì máa wá bínú, tàbí kí wọ́n ní ẹnìkan ló kọ́kọ́ yà, kẹ́nìkejì náà máa bínú. So mo understand wọn, but findings tèmi ṣe, tí mo find out ni wípé the first home video shot with video camera tí wọ́n dà sórí VHS fún wíwò àwọn èèyàn nílé was released in 1988 by Ade Ajiboye. However, Alade Aromire had shot his own in 1986 but could not release it torí pé wọ́n ní issue pẹ̀lú censors board nígbà yẹn. But pẹ̀lú ẹ̀ náà, film industry Nigeria ó ti grow. Tá a bá ní ká wò ó, gbogbo láti bí 1986, 87, 88 títí di 90s, títí di early 2000s, títí di time yìí tí wọ́n fi video camera tí wọ́n fi ń ya film, ó ní advantage, ó dẹ̀ ní disadvantage náà. Ẹ mọ̀, ẹ lè fi wéra wọn. Film tí wọ́n yà pẹ̀lú video camera, ẹ lè fi wé tí wọ́n yà pẹ̀lú celluloid. Celluloid máa clear, ó máa clean, ó máa sharp, even ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ẹ máa gbọ́ dáadáa. Ṣùgbọ́n èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi video camera yà ńgbà yẹn, ó máa ń dull, kò kí ń bright, kò kí ń clear dáadáa. Tipátipá lèèyàn fi máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ. But as time went by, tí àwọn technologies tó bẹ̀rẹ̀ sí ní develop, tó ń improve, toríṣiríṣi àwọn camera tó sharp tó bẹ̀rẹ̀ sí ní jáde, ó wá jẹ́ kí beauty home video kó ṣe farahàn. So we should give the kudos to Ade Ajiboye Big Abbas and as well Alade Aromire. It was after táwọn méjèèjì tí wọ́n pioneer ẹ̀ ni àwọn artist wa táwọn náà wò pé ó tọ́ ni, ibo láti fẹ́ rí owó tó pọ̀ tó báyìí, ibo láti fẹ́ rí owó tó pọ̀ láti ya fíìmù pẹ̀lú celluloid? Àwọn náà bẹ̀rẹ̀ sí ní go in that direction, tó fi di pé oníkálukú náà bẹ̀rẹ̀ sí ní ya home video títí di òní. Ọlọ́run á ràn film industry ní Nàìjíríà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ó ti ń dá, ó máa continue láti máa dá sí ni.